Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó Làǹdẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ bá a ṣe gbọ́ ní Baba T tó ń ṣe tíátà fíìmù ló bá ìyàwó Làǹdẹ̀ sùn, ó ṣe mistake, torí kí Baba T má sọ pé òun ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni. Ṣé bá obìnrin kan ó lóun àtobìnrin kan náà jọ wá tí Làǹdẹ̀ fi bá Baba T fi bá ìyàwó Làǹdẹ̀ sùn. Now, Baba T, ẹ má wulẹ̀ parọ́, ẹ mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni. Báwo ni wọ́n kàn ṣe déédéé gbóbìnrin kan fún wọ́n wá from exile, tẹ́kànjọ́ ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní mọ̀ nǹkan kan nípa ẹ̀? Ẹ jẹ́ kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ìyàwó Làǹdẹ̀, tí ọkọ ẹ bá fi ọ padà, tó bá gbà ọ padà, tí Làǹdẹ̀ bá gbà ọ padà, ọmọ àlè gidi ní Làǹdẹ̀. Torí number one náà, nínú òye àwa èèyàn tá a máa ń wò yín lórí social media, a fọkàn sí pé bóyá wípé ilé yín gún, ilé yín settle, ilé yín tòrò, because báwo ló dídí ìyàwó ilé ó ṣe déédéé gbéra tí ó lọ sí ọ̀dọ̀ ọkùnrin ní àmọ́ sọ fún ọkùnrin pé tó bá tó bẹ́ẹ̀ wípé kó bọ́ aṣọ lọ́rùn, pé tó bá lè bọ́ aṣọ lọ́rùn pé yóò san pé ₦5,000, ó yá, bọ́ aṣọ lọ́rùn mi, tó bá lè bọ́ ẹ ò ní san ₦5,000. Ọ̀rọ̀ yẹn dàbí wípé tó bá bí ọ̀dà, ìwọ gba, ìwọ bọ́ ẹ̀wù lọ́rùn mi, tó bá bí ọ̀dà, ìwọ gba pint nídìí mi. Ṣe rí ọmọ tí ayé bá bí láyé ń pọ̀n. Àkọ́kọ́, irú obìnrin báyìí kì í ṣe obìnrin tí Làǹdẹ̀ gbọ́dọ̀ fẹ́. Mi wàá mọ̀ bọ̀yá, because mo ṣe ń wo Làǹdẹ̀ yẹn gan, ìwò tí mò ń wò, ọba amúgùn ni. Kò ní kò tí ọ̀rọ̀ yìí kò tí ì di pé ń gbé lórí social media kó tó mọ decision fàyè ara ẹ̀, because tó bá gbọ́dọ̀ yẹn gbà tọ́rọ̀ yẹn lórí social media ń sìn, gbogbo àwọn èèyàn ń ṣàlàyé, wọ́n ń ṣàlàyé, ìyàwó ẹ̀ náà tún sọ, ó ń lẹ́nu láti máa sọ pé ẹ ọkọ mi ní Làǹdẹ̀, lẹ́yìn ìgbà tí Baba T ti bá sùn tán. Ìwọ ọmọ pé tó bá ìyàwó ẹ̀ sùn, yóò sì tún máa bá sùn lọ tó bá yá ni, kò ní stop, torí pé ó ti mọ nǹkan tí ń bẹ lára ìyàwó ẹ̀, ó ti bá sùn, ó ti gba pátá nídìí ìyàwó ẹ̀, ó ti gba bìrẹ̀sí àlá rẹ̀. Ìyàwó ẹ̀ gan ká tẹ̀ sọ pé bóyá pé náà ọ̀rọ̀ tán sọ, ìyàwó ẹ̀ náà ló fi ara ẹ̀ lẹ̀ fún Baba T láti jẹ́ kó bá òun sùn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Yorùbá gidi ni yín, tí Làǹdẹ̀ gan fúnra ẹ̀ gan bá dẹ̀ jẹ́ ọmọ Yorùbá gidi, tí orí ẹ̀ bá pé, tí ì bá ṣe ọba amúgùn, ọ̀rọ̀ yẹn gbọgbọ́n. Ọ̀rọ̀ tó gbé sórí social media tó ní káwọn èèyàn máa bọ́ dá sí, kò sẹ́ni, kódà ajá gan máa bẹ́ẹ̀ dá sí, ẹran máa bẹ́ẹ̀ dá sí, ẹran máa bẹ́ẹ̀ dá sí. Wọ́n sọ pé ó ti wà lórí ayélujára. Ṣùgbọ́n Làǹdẹ̀, tó bá gbarú ìyàwó bẹ́ẹ̀ yẹn padà, ikú lọ gbà o. Àbọ̀ believe ìyàwó jáde lábẹ́ ọlọ́dún.